Kó má sàsùn para, kó má sàsùn para, ẹni gbà kọ́bọ̀ àgbà kọ́bọ̀ òru.
Uncle Bode. Uncle Bode.
Ẹni
Ẹ máa wá sá.
Báwo ni?
Fine, mo ní kí n bèèrè pé sáà ìbò lẹ́ ń lọ kí n lè bá yín rìn sá.
Ọ̀nà GRA Ìbàrà.
Ọ̀nà bí tèmi náà dẹ̀ ń lọ nìyẹn, ṣé mo lè bá yín rìn?
Oh, of course, wọlé kí n bí ẹ.
Ọ̀ káàkiri oúnjẹ tí ń dà, ṣé ti jẹ́ ni?
Èmi, mo ti drop ẹ fáwọn boys yẹn kan jẹ.
Why?
Mi ì lè jẹun ta ni.
Kí ló dé?
Tí máa jẹun ta, ìyàwó mi á bínú torí máa ti ṣe oúnjẹ dèmí lé.
Hey, Uncle Bode, mo máa fọlá yín tọrọ kẹ. So ẹ kì í jẹun ta lára rárá.
Alẹ́ kẹ̀. Kò sígbà kankan tí máa ń jẹun ta torí ìyàwó mi ló máa ń fìdí mi. Tó bá dẹ̀ ti ṣe oúnjẹ tí mo bá jẹ, ó máa bínú.
Àtàárọ̀, àtọ̀sán, àtàlẹ́.
Every time.
Ah,
Tí bá wà lọ́fíìsì gbà mí, wọ́n máa ń gbé páàkì oúnjẹ wá fún mi láti ilé náà. Yes.
Mo fọlá ìyàwó yín tọrọ. Kí ló kan rú ọkọ tèmi? Kí ló kan rú wọn? Mo sóúnjẹ o, mi ò sóúnjẹ o. Ṣe tó kàn, ó lè jẹun kó tó wọlé. Ìgbà míì ó lè má jẹun, kò tí ẹ̀rùn oúnjẹ.
Ẹ má sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọkùnrin anyways.
Àwọn tọ́tọ́ ni. Mo fọlá ìyàwó yín tọrọ. Ẹ jẹ́ kí n bá yín rìn.
Ọ̀pìn.
Àtẹnirìn, àtẹnisáré, àtẹnirákòrò. Gbogbo wa la máa débi, ntà máa dé, ó kàn lè gbá kòkó. Ngasùrẹ́ tètè ò kọjá ilé, arìnrìn gbẹ̀rẹ̀ oṣù náà. Oh. Green snake under the green grass. Tó bá pa wọ́n láàyè, wọ́n á gbé ẹ̀ṣọ́ lẹ̀ o. Báwo la ṣe fèké tẹ́lẹ̀ ọbẹ̀ tí ó ní rúpaná? Ẹ̀wù fẹ́ ni lẹ́bọ̀ lẹ́rù kó má ṣàṣùn para, kó má ṣàṣùn para. Ẹni gbà kọ́bọ̀ àgbà kọ́bọ̀.
I'm coming.
I had to sit up.
Why?
I was in a meeting. Ọkọ mi lè jẹ́ kí fóònù mi máa dún nígbà tí ń ṣe mí.
Ẹ̀rù tí ń bà mí náà.
Kí ló bẹ̀rẹ̀ rẹ̀?
Nígbà tí mo ń pè ẹ́ tó gbé fóònù.
Ìyẹn ló wá bẹ̀rẹ̀ lẹ́rù. Nǹkan kò ṣẹlẹ̀ náà, mo ń ṣe meeting.
Ṣé o máa jẹun àbọ̀ máa ń kó ṣáwà ni?
Máa kọ́kọ́ freshen up.
Okay.
Yeah, but I'm sorry to be here.
Kí ló ṣẹlẹ̀? Kí ni? Stop!
Tàbí wà ní ṣé kò sí náà ní?
Wọ́n wà lé o.
Tàbí wà ní.
Ó wà lé.
Jẹ́ ká lọ kọ́kọ́ jẹun lọ.
Love is all about trust and understanding. Tó bá fẹ́ mi lójú, ṣó máa fẹ́ mi lẹ́yìn. If I no dey, will you stay? You know all day, I dey pray. Tí mi ò bá sí láyé, will you still love me like you do? Ẹ̀dá fẹ́ràn mọ́, nga ò mẹ́ni fẹ́ ni dénú. Tí n bá lo microscope, tí ma fi máa ṣọ́ ẹ, máa mọ bó ṣe jẹ́. Tínú bá ṣe ṣe ń bá rínú ẹ, kí mọ bó ṣe rí. Báwo la ṣe fèké tẹ́lẹ̀ ọbẹ̀ tí ó ní rúpaná? Ẹ̀wù fẹ́ ni lẹ́bọ̀ lẹ́rù kó má ṣàṣùn para. Kó má ṣàṣùn para.
Ṣé kọ́ tèmi ní Bọ̀dé rí tí ò gbé kọ́?
Ẹni lẹ́kùn méjì àpòfò, àpòfò, ẹni lẹ́kùn méjì àpòfò, àpòfò.
Kò tó gbé Bọ̀dé, má wọrí, ojúmọ́ ire ló máa mọ́ wa, èmi àti ẹni lọ́la.
Love is all about trust and understanding. Tó bá fẹ́ mi lójú, ṣó máa fẹ́ mi lẹ́yìn. If I no dey, will you stay? You know all day, I dey pray.
Tinú mi ò láì nǹkan tó ń ṣe o. Mi ò láì nǹkan tó ń ṣe àtọ̀ o.
I'm sorry.
Ah, you're sorry báwo? Ó ń pè mí lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi lóru at that ungodly hour. Kó dáná o.
I said I'm sorry. It's because I'm missing you. That was why.
Stop ẹ jọ̀ọ́. Má ṣe bẹ́ẹ̀ náà, you were missing me. Ah, ah, mo wà pẹ̀lú ẹ̀ ń jẹta lálẹ́ ìjẹta o.
Ó wá ń pè mí lóru àná because you were missing me. Má ṣe gbogbo yẹn fún mi náà. Mi má ṣe bẹ́ẹ̀. I am married. Ó dẹ̀ mọ̀. Kí ni àtẹ tó bẹ̀rẹ̀ kíní tá à ń ṣe yìí? Mo sọ mind mi fún ẹ. Mo sọ position mi nínú ọ̀rọ̀ yìí fún ẹ. Wípé ọ baálé ni mi o. A láti ṣe báyìí. Ó dẹ̀ ní pé ó wà òkè pẹ̀lú ẹ̀. Má pè mí irú time yẹn mọ́ náà. Tó bá jẹ́ pé wọ́n náà níyàwó lé mi ń kọ́.
I'm sorry. Ó máa ń ṣe mí bí kí n máa rí every time ni.
Jẹ́ kó máa ṣe bí kó máa respect the home mi tèmi náà every time. I am married and you know that.
Okay. Already, àwọn nǹkan tó promise mi ò tí ì fún mi.
Èwo ni ẹ̀ ká tó ló fẹ́?
Yes.
In a week or two, mọ́tò ẹ̀ máa dé.
Oh. Baby.
Fi mí lẹ̀ jàre. Fi mí lẹ̀. Ṣé o ti tán? Ṣé kí n máa lọ sìn?
One more thing.
Okay.
Can we go out?
Ah, mo ti dáràn. Weekend time tí màá lò pẹ̀lú wọn lé náà lélẹ̀ náà, weekend la wà náà. Ah. Where do you want to go to?
I sure.
Let's go.
Thank you. Thank you, baby.
Oh, come. Lọ́sàn máa kò pa mí. Má ṣe bẹ́ẹ̀ yẹn, jẹ́ ká débi tá à ń lọ náà. Ah, má ṣe. Stop. Máa paná mọ́tò, máa roll up, máa ṣàf, máa.
Let's go to the
Mi ṣe, mi ṣe, mi ṣe, mi ṣe, aṣáwó, aṣáwó mi ṣe.
Uncle Bọ̀dé.
Àṣebi ṣe lè dà.
Èwo ni tó dáa?
Ṣe lè dà.
Ẹ gbàjáre ewọ́ yín dà. Máa ọ̀gẹ̀.
Kí bá ọ̀gẹ̀.
Máa ọ̀gẹ̀ mi ò ẹ kí n tó gbéyàwó yín o.
How are you?
I'm fine.
Adébíyìnpé kò dáa o. Ó dẹ̀ bú yẹpẹ́ lé wa di ọ.
Ṣé wọ́n sọ pé mò ń jí béèrè yìí ni? Àbí tí má ti wá bá ní ṣọ́ọ̀bù ló sọ pé ẹ̀yin máa ń kọ́ béèrè lọ́wọ́ òun.
Kí ló ń jíṣẹ́ fún ẹ?
Ẹ̀mí ló ti jíṣẹ́ fún mi.
Má kó bá mi, mo ti jíṣẹ́ fún ẹ rí o.
Bí ẹ̀mí ló.
Bí ẹ̀kan rí náà.
Jẹ́wọ́.
Bí ẹ̀kan rí ṣẹ́ gbọ́, ó gbọ́dọ̀ tó sọ sí.
Má dá lóhùn.
Bọ̀ bí pé ìwọ náà ṣe dáadáa.
Ẹ má bínú.
Ẹ ò béèrè wa kó dáa náà.
Ẹ má bínú. Bí mo máa ń ka mọ́ ṣọ́ọ̀bù.
Ok, eléyìí náà dáa. Reason tí mo ṣe wá bí ni pé mo fẹ́ gbéyàwó mi lọ fún lunch.
Ah,
Mo dẹ̀ ti ka ẹ mọ́ bí ń sìn, so àjọ jáde. We eat out, then go to the cinema, wherever you guys want to go to.
Wow, wọ́n gbé tí mo mọ̀ ọ́ jẹ́jẹ́ ẹ wò ó.
Ó fẹ́ gbé mi jáde tẹ́lẹ̀ ni.
But ń sìn tẹ́ fẹ́ gbé wa jáde tí mi ní lọ́wọ́ àpò mi mọ́ ẹ̀. I'm in.
No, ah, olówó lọmọ náà.
Irọ́ owó kẹ́ mi lówó tó yín, ẹ̀ ṣàánú mi.
Ok, ẹ mọ̀ kí la máa ṣe. Bí pé kò ní mọ̀ bẹ́ẹ̀. Weekend yìí, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe kó cancel. You have to cancel that. All of your programs. Because ọ̀dọ̀ wa ni wàá wà throughout that day.
Hey, mo ṣoríire o. Ẹ jẹ́ kí n mọ Felix kọ́kọ́ mi ò sí around.
Mo promise wọn kí màmá tọ́jú ẹ̀ náà.
Ó dẹ̀ jẹ́ kí n fíìmù bákan bákan.
Ẹ wá ní má tún ṣáàjì bẹ́ẹ̀ yẹn.
Àpò ní kò ní ṣù. Àpò má bínú ẹni ṣù.
Ah, Adébímpé kò dáa o.
Ẹni lẹ́kùn méjì àpòfò àpòfò, ẹni lẹ́kùn méjì àpòfò àpòfò, ẹni lẹ́kùn méjì àkànṣe.
Hello, sister. Ẹni wá rí o lórí ọ̀rọ̀ àbúrò ilẹ̀ tí ń kẹ́. Sister, these days ẹ̀rọ tó ní kò yé mọ́ ara. Máa pè kó ní pè kọ́ mi. Máa bá chat kó reply message mi. Ìgbà mi gbé mi àti ẹ̀ wọ́n sì ní wà tá a pàdé wọn náà pé àtọkọ àti ìyàwó kájọ sọ̀rọ̀. Máa ń bá sọ̀rọ̀ báyìí gan bó ti máa fún mi ní sí bó ti máa ṣe fún àwọn tuntun wọn tí yóò ní ọ̀rá sáà. Ṣé mo ṣe ẹ́ ni? Kí ni mo ṣe fún ọmọbìnrin? Kò sọ mú ọ báyìí mo ṣe fún wọn change sí mi totally. Mo lọ pé ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀ ẹ̀ lè bá sọ̀rọ̀ tó máa gbọ́. Ẹjọ́ bá mi pè é, bá mi bá sọ̀rọ̀ tó wá kí mo ṣe ẹ́ ni. Wọ́n yóò di ọ̀dà. Á sọ fún ẹ̀yìn ẹ̀ sọ fún mi, má dẹ̀ bẹ̀rẹ̀ kó wá bínú.
Bọ̀ sínú kí òkàn lè ṣàdédé máa bínú láì ṣe pé kò ṣe nǹkan kan fún un. Kí ni ìwọ ṣe fún un? Jẹ́wọ́ fèmí.
Sista, tó wá ń gbé nǹkan báyìí mo ṣe fún Tinúkẹ́, ń parọ́ mi ṣe anything fún un.
Ẹ ẹ̀ dẹ̀ jà.
Ìyá àjọ tí mo ṣe gbọ́ pé ìmọ̀ ẹ̀kọ́ fà wá láàrin.
Ẹ bọ́ tẹ́ bá jà, bóyá ẹ ti jẹ̀jà kọ́ sẹ́yìn tó ń bínú, ó mọ̀ pé aláṣejù làwọn obìnrin.
Kò lè possible kéèyàn jà nígbà tí èèyàn bá jà kan tí ò bá parẹ́, báwo ló ṣe tún fẹ́ jà mí? Nǹkan tó ń pè ní tọkọ-tìyàwó náà nìyẹn. Bóyá nǹkan kan wà tó ṣe tó o mọ̀ àbí tí ẹ ti jọ parí sẹ́yìn tí ò tán nínú ẹ̀, bóyá kò jẹ́ kémi mọ̀ kí n máa mọ ibi tí màá ti bá sọ̀rọ̀.
Ẹ mà bí a ká mi ṣiṣẹ́ lórí yẹn o, torí kò yé mi. Àwọn obìnrin lẹ́yìn tí wọ́n bá ń béèrè lọ́wọ́ ẹ̀ bí a sọ fún mi, mi ò ṣẹ́ ní pé fún Tinúkẹ́.
Kò dé kẹ́ ẹ pẹ̀lú obìnrin. Ìyẹn náà tó kóbìnrin máa bínú o.
Sista, ẹ wo, ó fún amọ̀ kébí ṣe oníwà náà ọkùnrin. Wọn kì í ojú kan báyìí dáadáa mi ní kí ni wọ́n káàkiri. Kò ṣe Tinúkẹ́, ṣé ẹwà ní òní tó ni àbí ìwà ní òní tó fún mi kí ni wọ́n káàkiri?
Ibẹ̀ yẹn ni kò má lọ. Àìmọye ọkùnrin tíyàwó wọn máa dà bí ìgbín tó jẹ́ pé àwọn onídọ̀tí kan náà kàn máa tẹ̀lé káàkiri. Má lọ bẹ̀yẹn. Tí o bá ti sọ fún mi sìn wípé ẹ̀ẹ̀jà kò sí nǹkan kan tó dá yín pọ̀, èmi ẹ̀ṣẹ̀ wá béèrè pé kí ló ń bí ẹnu gangan tó fi wọ̀ tó fi change sí fiancé ẹ̀, ìyẹn ni màá ṣe mọ́ mú bí iṣẹ́ báyìí.
Nígbà tí ò já.
Mo dẹ̀ ti wá rí tipẹ́. Dóò ó pè mí léni wípé òun lọ síbi kan, mi bá ní kí n pè é sì ń pé kó máa bọ̀ ń bí. Bọ̀ tó bá tún mọ̀ wípé o tún wà níbí báyìí náà, ó ṣeé ṣe kó má tún wá. Jẹ́ kí èmi pè wọ́n náà wọ̀n kó sọ ohun tó wà nú ẹ̀ fún mi, màá wá pè é lórí aago.
Bí a kà ṣá ẹ̀ bí a kà pé má lè dúró náà dé ìgbà yìí ká lè sọ wọ́n ṣàfọ̀rọ̀.
Tó bá mọ̀ pé wà níbí kò ní wá o, kí wọ́n máa lọ. Ẹ kí ni kí n fi iṣẹ́ náà lè jọba?
Sista, àlejò báwo lásìkò tá a wà yìí? Ẹ wo sista, ẹ wo jàre, ní tó máa ń dunú pọ̀ lọ́wọ́ yẹn ni ní tó ṣe bí mo ṣe nǹkan àlejò báyìí, má mi bá sọ̀rọ̀ tó bí mi ṣe rí ojú ẹlẹ́ inú mi ò dùn.
So ìfẹ́ ni ìfẹ́ jẹ́ kó jẹ́ nílé tiwa báyìí. Ṣé mi ló ń bá jà ni? Èmi ṣáà kọ́ ló ń bá jà.
Mi ò bá yín jà o, ẹ wò, ìfẹ́ mi la pè inú ò dùn sí mi, inú mi ò dùn.
Take care easy.
Ẹ̀rọ náà màá pè é bá ti jẹ.
O sure.
Ẹ ṣé gan.
Ẹ̀dá.
Ẹ ṣé gan.
Báwo ló máa báyìí?
Àtẹnirìn, àtẹnisáré, àtẹnirákò. Gbogbo wa la máa débi, ntà máa dé, ó kàn lè gbá kòkó. Ngasure tètè ò kọjá ilé, arìnrìn gbẹ̀rẹ̀ oṣù náà. Oh. Green snake under the green grass. Tó bá pa wọ́n láàyè, wọ́n á gbé ẹ̀ṣọ́ lẹ̀ o. Báwo la ṣe fèké tẹ́lẹ̀ ọbẹ̀ tí ó ní rúpaná? Ẹ̀wù fẹ́ ni lẹ́bọ̀ lẹ́rù kó má ṣàṣùn para, kó má ṣàṣùn para. Ẹni gbà kọ́bọ̀ àgbà kọ́bọ̀ ọ̀lú.
Come on, no cheating. Má làjú ẹ̀. Má làjú ẹ̀ kọ̀. Mi lè jẹ́ kó ṣubú, come on. Kúlẹ̀ kúlẹ̀.
Okay, baby.
Tó bá lajú ẹ̀ máa dùn mí o.
Ìlàjú.
Eyes closed. Eyes closed.
Close it already.
Okay. Come on. Okay, give me your hand. Spread it out. Kíni?
I don't know.
Kí ló jọ? Fọwọ́ kan, kí ló jọ?
Mọ́tò.
Mọ́tò. La ojú ẹ̀ kó wo mọ́tò ẹ̀.
Thank you. I love you.
I love you. Má ṣe mí léṣe jọ.
For me? Oh, thank you.
Yes, for you. Hey, babe.
Thank you.
Mo ti ṣe ìwé ẹ̀ lórúkọ ẹ̀. I will register for you. Má bẹ̀rẹ̀ sí ìyọ̀. Ọ̀kì ẹ̀ tó ní dá wọn lóhùn.
Ẹ ṣé gan ni. Ẹ̀wọ̀ inú mi ló tún yẹ kí n wọlé.
Mo rò pé fẹ́ wà jáde yìí.
Ṣé mi tí lè wá dá mi mọ́? Ọwọ́ ẹ̀ máa lọ sókè.
Àmín, àmín.
Àgbà náà ni wọ́n ṣe lágbàá.
Àmín, àmín.
I really appreciate this.
Àmín.
I really do. Thank you.
It's okay. Darling, I have to go now.
Yeah. Why?
Mo láti máa lọlé. Mo kàn ní kí n sáré wá drop eléyìí fún ẹ ni.
No, now. Let's celebrate this now.
Mo láti lọlé.
You don't need to go home, baby.
Ó yẹ kẹ́ lè wà pẹ̀lú olórí mọ́jú náà. Ẹ ṣe tó nǹkan tí wọ́n wẹ̀ tí wọ́n tóbi sí lórí.
Lálẹ́ mọ́jú, nǹkan ń ṣe ẹ̀.
Yes.
Kí wà lálẹ́ mọ́jú, kí ni màá sọ?
Please. Thank you.
Má fojú yẹn wò mí jàre, má tó bá fojú yẹn wò mí ó máa má ṣe bẹ́ẹ̀.
Let's go. I'm happy now. Thank you. I'm happy.
You're happy. You know I'm happy when you're happy.
I know. Let's go. Ṣé Bonnie.
Okay, ṣé wàá máa gbé káàbọ̀ náà?
Thank you.
Má ṣe bẹ́ẹ̀ yẹn. Ó ti lọ.
Okay, all right.
Àtẹnirìn, àtẹnisáré, àtẹnirákò. Gbogbo wa la máa débi, ntà máa dé, ó kàn lè gbá kòkó. Ngasure tètè kọjá ilé, arìnrìn gbẹ̀rẹ̀ oṣù náà.
Kí ló wá ṣe Bọ̀dé tó ń ṣe báyìí? Yóò kí ni gbogbo ilé báyìí? Bọ̀dé, nígbà tó mọ̀ pé òní wálé, ṣé wàá dẹ́ pè mí? Àpò máa pẹ́ dé, wá tí jẹ́ kí n mọ̀.
Tí ó ní rúpaná, ẹ̀wù fẹ́ ní lẹ́bọ̀ lẹ́rù kó má ṣàṣùn para, kó má ṣàṣùn para, ẹni gbà kọ́pọ̀ àgbà kọ̀ bọ́ọ̀lù, kọ̀ bọ́ọ̀lù. Ẹni lẹ́kùn méjì àkànṣáré ká, àkànṣáré lásán, ẹni lẹ́kùn méjì àpòfo, àpòfo.
Kí wọ́n má bẹ̀rẹ̀ gbogbo ilé báyìí.
Love is all about trust and understanding. Tó bá fẹ́ mi lójú, ṣó máa fẹ́ mi lẹ́yìn. If I no dey, will you stay? You know all day, I dey pray. Tí mi ò bá sí láyé, will you still love me like you do? Ẹ̀dá fẹ́ràn mọ́, nga ò mẹ́ni fẹ́ni dénú. Tí n bá lo microscope, tí n bá fi máa ṣọ́ ẹ, máa mọ bó ṣe jẹ́.
Hello?
Talẹ́lẹ́ ló wá ń pe ọkọ ọlọ́kọ by this time of the day. Bẹ́ẹ̀ni sọ̀hún. Ṣo fẹ́ gbọ́? Ijó tó bá tún ti pe nọ́mbà yìí, bó tiẹ̀ má wọ̀rí, bó tiẹ̀ ṣe pè lálẹ́, mo máa rí pé mo track ẹ̀, máa mọ ilé tó ń gbé. Ẹ̀yin tẹ́ ẹ̀yin olóṣù lórí burúkú, tẹ́ máa máa gbọ́ kọ́lọ́kọ́, tẹ́ máa máa pọ́ kọ́lọ́kọ́ lóru, tẹ́ni jẹ́ kó níyàwó gbádùn ọkọ ẹ̀. Ó lè fóònù fún mi, aṣẹ́wó oníṣekúṣe.
Love is all about trust and understanding.
Idiot.
Tó bá fẹ́ mi lójú, ṣó máa fẹ́ mi lẹ́yìn.
Ẹ gbà mí. Nọ́mbà mi dẹ́nu.
Will you stay? You know all day, I dey pray.
Àbújá síbòmí.
Tí mi ò bá sí láyé, will you still love me like you do? Ẹ̀dá fẹ́ràn mọ́, nga ò mẹ́ni fẹ́ni dénú. Tí n bá lo microscope, tí n bá fi máa ṣọ́ ẹ, máa mọ bó ṣe jẹ́. Tínú bá ṣe ṣe ń bá rínú ẹ, kí mọ bó ṣe rí, báwo la ṣe fèké tẹ́lẹ̀.
Yeah. So I'll see you when I see you.
Ẹni lẹ́kùn méjì àpòfò, àpòfò, ẹni lẹ́kùn méjì àpòfò.
Leave me alone. Let me go. Jẹ́ kí fi mí lẹ̀ jọ̀ọ́.
Alright, babe. Jẹ́ kí n bẹ́ẹ̀ Alright, jẹ́ kí n bẹ́ẹ̀ gate.
Open the gate. Okay.
Àtẹnirìn, àtẹnisáré, àtẹnirákò. Gbogbo wa la máa débi, ntà máa dé, ó kàn lè gbá kòkó. Ngasure tètè ò kọjá ilé, arìnrìn gbẹ̀rẹ̀ oṣù náà. Oh. Green snake under the green grass. Tó bá pa wọ́n láàyè, wọ́n á gbé ẹ̀ṣọ́ lẹ̀ o. Báwo la ṣe fèké tẹ́lẹ̀ ọbẹ̀ tí ó ní rúpaná? Ẹ̀wù fẹ́ ní lẹ́bọ̀ lẹ́rù kó má ṣàṣùn para, kó má ṣàṣùn para. Ẹni gbà kọ́pọ̀ àgbà kọ̀ bọ́ọ̀lù, kọ̀ bọ́ọ̀lù. Ẹni lẹ́kùn méjì àkànṣáré ká, àkànṣáré lásán. Ẹni lẹ́kùn méjì àpòfo, àpòfo. Love is all about trust and understanding. Tó bá fẹ́ mi lójú, ṣó máa fẹ́ mi lẹ́yìn. If I no dey, will you stay? You know all day, I dey pray. Tí mi ò bá sí láyé, will you still love me like you do? Ẹ̀dá fẹ́ràn mọ́, nga ò mẹ́ni fẹ́ni dénú. Tí n bá lo microscope, tí n bá fi máa ṣọ́ ẹ, Màmá bó ṣe jẹ́, Tinubu ṣe ṣe ń bá nínú ẹ̀.
Jọ, kí ló dé tó ṣe ń gba géètì mọ́ mi lọ́wọ́ tí ilé tó bá mi gbà síbí ni?
Bọ̀ Tinúkẹ́, má bínú tó Ọlọ́run jọ. Ta ni máa ń jáde sí yẹn?
Ta ni kíni? Ta ni ìwọ gan tó ń béèrè pé ta ni máà tó jáde tí mò ń kiss?
Tinúkẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Túndé ni èmi.
So?
Èmi ẹ̀jọ̀ wọn kìsì ara yín. So o tún gbọ́kùnrin wálé lẹ́yìn mi.
Ṣe bí ilé tó gbà fún mi ni mo gbọ́kùnrin wa, mo tún kiss èèyàn, ṣe bẹ́ẹ̀ nu ẹ mo fi kiss èèyàn. Ó fẹ́ lè filẹ̀kùn mú mi lọ́wọ́. Jọ, ṣé wọ́n ló nílé ni? Mo béèrè lọ́wọ́ ẹ. Ṣo fẹ́ gbọ́ Túndé? Kí ló tiẹ̀ wá ṣe ń lé mi láì ṣe pé ó pè mí láàárọ̀ kùtùkùtù? Ó pè mí kan tó wá sínú ilé mi. Ó wá sọ fún mi pé ta lẹni tí mo tá ń ta lọ ààrẹ mú ni. Tí ó bá pẹ́ tí ò bá kúrò ńbẹ̀ yẹn, ajá ni máa tú sílẹ̀ fún ẹ. Ta ni wọ́? Tó máa kóre dànù, tó má fi ìṣẹ̀kùṣẹ̀ṣẹ̀ ra mi lọ́wọ́ láàárọ̀ kùtù.
Green snake under the green grass. Tó bá pa wọ́n láàyè, wọ́n á gbé ẹ̀ṣọ́ lẹ̀ o. Báwo la ṣe fèké tẹ́lẹ̀ ọbẹ̀ tí ó ní rúpaná? Ẹ̀wù fẹ́ ni lẹ́bọ̀ lẹ́rù kó má ṣàṣùn para. Kó má ṣàṣùn para. Ẹni gbà kọ́bọ̀ àgbà kọ̀bọ̀ ọ̀rú. Kọ̀bọ̀ ọ̀rú. Ẹni lẹ́kùn méjì àkànṣáré ká. Àkànṣáré lásán. Ẹni lẹ́kùn méjì àpòfo. Àpòfo. Love is all about trust and understanding. Tó bá fẹ́ mi lójú, ṣó máa fẹ́ mi lẹ́yìn.
Come in.
If I no dey, will you stay? You know all day, I dey pray.
Hey, Angel.
Ṣàlàáfíà ni.
I'm fine. How are you?
Fine, thank you.
Ó ń sọ̀rọ̀ kan fún mi láàárọ̀ gbàdúrà lọ́fíìsì ó ní ó pè mí lánàá.
Ẹ lálẹ́ àná mo pe fóònù ẹ, obìnrin kan ló gbé. Ó kò bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ni, kí ló dé ẹ̀yin ò ń sùn ni, ẹ̀ ń pọkọlọ́kọ lóru yìí, fẹ́kọlọ́kọ sílẹ̀ mọ́ pé àà.
Come on, Didi, Didi, stop. Ṣé o ṣe tíátà ni?
Mi ò ṣètò tọ́ ni mo ń sọ.
Ṣé o ṣe Africa Magic Yorùbá ni bàbá sọ èyí ni ẹ̀yìn?
Babe, mo pe gbogbo fóònù ẹ pátápátá because ẹ̀rù sì ń bà mí.
Fóònù tèmi. Èwo ló pe náà fóònù mi?
Gbogbo ẹni mo pè, mo ṣáà pé mo pè kan lóbìnrin gbé.
Èwo ló fi kò dun nọ́mbà? Ok. Látàrí mo fẹ́ fi call log mi wọ̀nyẹn. Nọ́mbà ìdánbẹ̀.
Well,
Ṣé o mọ̀ pé lálẹ́ àná ìgbà tí mo ti ń rí i pé ilẹ̀ máa ṣú mi gan, mo pè ẹ́, nọ́mbà ẹ̀ ò dẹ̀ lọ. Yes now.
Nọ́mbà mi ò lọ.
Mm, at all.
Ajá sípínlẹ̀ náà já síbì kan nìyẹn.
Ṣé orí nǹkan tó ń dùn mí pẹ̀lú àwọn network service provider wa Nàìjíríà ni?
I know.
Adúrú tàrífù tá à ń sọ, èèyàn wá pè. So kí lẹ́ni ẹ wá ń sọ fún ẹ?
Kí wọ́n ń sọ ẹ ọ̀pọ̀kọlọ́kọ bóyá mo ti lọ já síbò mi tọ́wọ́.
Ṣé o ti pèrè kó gbóhùn Haúsá?
Tí àwọn yàrá ìwọ̀n sí rí ó bẹ́ wàá nà mí. Miss you.
Mi lè concentrate meeting lálẹ́ àná. I was just thinking about you.
Ẹ ó ló mọ̀, ó mọ̀ pé mo máa lé. Mo miss ẹ.
I miss you too.
Love is all about trust and understanding. Tó bá fẹ́ mi lójú, ṣó máa fẹ́ mi lẹ́yìn.
I love this girl. Hey, baby.
If I no dey, will you stay? You know all day, I dey pray. Tí mi ò bá sí láyé, will you still love me like you do?
Àbí o, rò pé yóò dé ilé ìpínlẹ̀ kan lọ́dún ni ẹ tó parí.
Ṣé mo ti ń bọ̀ ní?
Tó parí àìkú falẹ̀.
Hi baby.
Hey, fine girl.
Mo ti ń bọ̀ ní ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mo wà.
No, mo kàn fẹ́ rójú ẹni now.
I go love o.
Ó yá, ọ̀rẹ́ mi náà.
Uncle Bọ̀dé ẹ̀yin láyé ìgbà wo ló kúrò nílé?
Adébíyìnpé ọmọọba. Hello, Bímpé, how are you? Ṣàlàáfíà ni.
Hello, sir.
Àbúrò ẹ̀ rèé.
Okay. Hello.
Ẹ káàsán, sir. Yeah, I'm fine.
Okay, I'll see you soon.
Yeah, yes, darling.
Mwah.
Ibùdó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí sẹ̀ náà.
Making it. Okay, ẹ kì í tètè máa lọ.
All right.
Ẹ kó bá mi tọ́jú ẹ o. Okay. Take care.
All right, sister mi.
Ó dàbọ̀ díẹ̀.
Ẹ take care.
Yeah. Okay, màá tún máa rí yín o. Ó dàbọ̀.
Ó yá, ìwọ ṣí gate.
Ẹni lẹ́kùn méjì, àkànṣáré lásán, àkànṣáré lásán. Ẹni lẹ́kùn méjì, àkànṣáré lásán.
Ṣòfẹ́ ló mọ̀, Tinúkẹ́. Ṣòfẹ́ ló mọ̀ pé Dọlápọ̀ àti Bímpé ọ̀rẹ́ ni wọ́n. Bímpé ẹ̀gbọ́n ẹ̀, Dọlápọ̀ lọ̀rẹ́ ẹ̀, ṣòfẹ́ ló mọ̀ ni. Oh, so no, you're sorry. Why are you sorry? So you knew all the while. Ìwọ mọ̀ pé ọkọ God. Ó mọ̀ pé ọkọ Dọlápọ̀ ni mí.
Dọ́lápọ̀ lọ́rẹ́ bí pé ẹ̀gbọ́n ẹ̀ náà. Technically, you're my sister.
Babe, I'm not your sister. I'm your fiancé.
You, please, just please.
I'm so sorry. Tí n bá sọ pé mi ò mọ, irọ́ ni mò ń pa. I love you. And love at the first sight ni mo ní fún ẹ. Mi ò dẹ̀ mọ̀ bí mo ṣe lè control ẹ mọ́. Àti wípé tí sister mi, tí n bá lọ kí sister mi lè, bó ṣe máa ń sọ̀rọ̀ wípé ọkọ ọ̀rẹ́ àwọn, ó máa ń take care ọ̀rẹ́ àwọn, kò sí nǹkan tó fẹ́ tí kò kí ń fún, even èyí tí ọ̀rẹ́ àwọn ò bá béèrè gan máa máa fún wa. That's what.
Tinúkẹ́, èèyàn burúkú ni ẹ́, èèyàn burúkú ni ẹ́, èèyàn burúkú ni ẹ́ náà. Ìwọ náà gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ sí àǹtí mi Dọ́lápọ̀, àǹtí mi Bímpé. Ọkọ Dọ́lápọ̀ tó ń pè láǹtí ẹ̀ lèmi náà. Báwo ṣe ń ṣe báyìí? Irú bí ipò kò fẹ́ ba ayé mi jẹ́ nìkan tó ń ṣe yìí. Ó ti dà, ó ti dà. Yorùbá ní tí o kò bá jìnnà ilá òkè ń kó. Ọ̀rọ̀ yẹn ti dá, ó ti níyànjú. Ṣòro ibi tèmi àti ẹ̀ bá dé ń sìn, ibi tá a wà yìí, jẹ́ ká fi mọ́ ọbẹ̀, ká fòpin sí i. I don't ever want to see you again. We're not dating again. Ká fi mọ́ ọbẹ̀ yẹn. I'm done with you. Ká má ríra mọ́. Nonsense wà lélẹ̀.
I'm sorry.
Ah, sorry.
Tó bá ní pé ká má ríra mọ́ níbi tọ́rọ̀ èdè dúró yìí, mi ò mind. Bó ṣe rí mi yìí, mo ti lóyún fún ẹ. I'm carrying your baby. Yes.
Tinúkẹ́, ìkà ni ẹ́ o. Ìkà ni ẹ́, Tinúkẹ́, ìkà ni ẹ́.
Because I love you.
You love me.
Yes.
So tó bá love you, wọ́n máa ń destroy èèyàn ni. Tí mi ò bá tiẹ̀ fẹ́ Dọlápọ̀ tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀. I am a married man. Ṣé o rò pé ó yẹ kó wà consensual, ká ní consent àwa méjèèjì pa fẹ́ lóyún? Ṣọ́mọ kékeré ni ẹ ni.
Yeah, mo mọ ibi tó ń ro lọ. Mo ò dá marriage ẹ rú. Mi ò wá sílẹ̀ láti wá dálé ẹ̀rọ. Kàn jẹ́ kí mi wà láyé ọ̀tọ̀ tèmi. Kí ìwọ àtìyàwó ẹ wà láyé ọ̀tọ̀. Kó kàn mọ̀ pé mo ti ní baby fún ẹ.
Ọmọ tó bá bí yẹn, orúkọ ló máa jẹ́?
You know.
Now let me tell you, tó bá understand, jẹ́ kí n break it down. This thing you're carrying, this baby is not mine.
Yeah.
Èmi kọ́ ni mo ní. So please get rid of it.
Ẹni lẹ́kùn méjì àpòfò, àpòfò, ẹni lẹ́kùn méjì àpòfò, àpòfò, ẹni lẹ́kùn méjì àkànṣáré.
Ha! Tí ṣé nǹkan ṣe é ni? Irú èèyàn wo ni ẹ? Ṣé ò wá gọwọ́ ẹ ni? Tó bá lágo lọ́wọ́, ṣé ò lágo ńlé ni? It's late. Stop. Do not. Stop. Stop. It's late. Ever. Má ever pè mí irú time mi mọ́. Ah, what nonsense are you doing now? Kí n má bínú, ṣé o mọ̀ pé ìyàwó màá wà ní àbúpò mi nìyẹn? Please stop o. Stop o. I love my wife and I don't want any trouble. Please. Dídì, àwọn business yìí wọ́n kàn pè é ní. Dídì. Dídì. Conversation mi tó ń gbọ́ lẹ́ńkàn ẹ̀. Though bí mi ò bọ̀, mo fi pé mo owe any explanations. So,
Bọ̀dé, I don't need you to explain anything to me.
no, I still need to. Ṣọ́rẹ́ ni obìnrin ni mo bá sọ̀rọ̀. But mo ń sọ fún pé
I trust my husband.
Okay, ó ń pè mí, mo dẹ̀ sọ fún pé kó má pè mí mọ́. Then I'm married.
Ọkọ mi, let's go to sleep. Please.
You trust me
Yes.
and you do love me.
So much.
Okay. You do? Like very much. Like.
Love is all about trust and understanding. Tó bá fẹ́ mi lójú.
Níyẹn ọkùn Bọ̀dé náà. Àṣé lóòótọ́ ni pé life tá à ń live sí trust nobody ni. Kí ọkùn Bọ̀dé tí ò lè dá ọ̀rọ̀ ẹnu ẹ̀ sọ. Tó yẹ pé tá a bá bomi síbẹ̀ bá ibẹ̀ la máa bá. Náà ṣe nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn. Ọkùnrin ò lọ́rùn, ń ṣẹ̀ṣẹ̀ gbà ni.
Well, wọ́n ṣe pé ọkọ mi rí bẹ́ẹ̀ yẹn náà, kò rí bẹ́ẹ̀, ó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ni. Ó dẹ̀ ti bèmí ní kí n má bínú, so gbogbo yẹn ti kọjá. Mo dẹ̀ mọ̀ pé kò lè ṣe bẹ́ẹ̀ mọ́ next time.
Ó dáa o. Ṣó fẹ́ gbóòótọ́ rọ̀? Ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Di ọkọ ẹ mú gidi báyìí kó má bọ́ mi ẹ lọ́wọ́. Sórí àwọn ọmọ tó wà ń ta yẹn, agbára wọn ò sọ pé àwọn ò nílé wò ó, onílé tiwa ni ò ní gbà fún wọn. Ṣé káyámátá tí wọ́n ń lò kiri ń sìn yẹn, tó máa fi gbá ọkùnrin kan mú, ó lọ ń tẹ̀ nìyẹn. Tó bá wá jẹ́ pé nǹkan tí wọ́n ń lò yẹn ìwọ náà fẹ́ lò, tọ́kọ ẹ ò fi ní bọ́ mẹ́ ẹ lọ́wọ́, di nǹkan ẹ mú o.
O ṣe, mo dúpẹ́, but ìwọ náà mọ èèyàn tí Bọ́dé jẹ́ náà. Bọ́dé ò ní ṣe eré ẹ̀ láéláé fún mi. Mo trust ọkọ mi.
Pẹ̀lẹ́ o. Ọlọ́run á yọ ẹ́.
Kí ni?
Ṣáà flush ẹ̀ kó tó kúrò o.
Kí ló ṣe?
Ìyẹn ó ti lóyún.
Ó ti lóyún. Mo dúpẹ́ o.
Ó déyún ni.
Ẹ á jẹ́ wípé láìpẹ́ láì jìnnà ìgbéyàwó ti yá nìyẹn.
Ẹ gbogbo ẹ̀ la máa ṣe pọ̀. A máa ṣe engagement, a máa lọ registry ká tó wá palẹ̀ gbogbo ìgbéyàwó mọ́.
Àtúnṣe kò mọ́mọ́.
Àtúnṣe kò mọ́ náà.
Mo dúpẹ́. Mo lọ́pọ̀ ẹ wá wà.
Mi tí ì mọ̀ o. Ó ní anytime tọkọ wọn bá ti dé, mo máa mú wá bá mi. À lè ṣe gbogbo ìgbéyàwó bọ̀. Báyìí mi ò tí ì fojú kan ọmọkùnrin yẹn.
Àwa náà wà lé. Tó bá dé báyìí lákọ ló máa bá wa ń lé.
Àbí? Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n ní kó wá ṣẹlẹ̀ mí.
Inú mi máa dùn, láyọ̀ ló máa sọ. Ẹ pẹ̀lẹ́, kú oríire náà.
Àmì o.
Ẹ wò ó.
Ah ah, Túndé, o ò ṣe dáadáa o, o ò ṣe dáadáa rárá.
Sister, kí ni mi ṣe?
Níwọ̀ tó máa ń kọrin fún mi ní gbogbo ìgbà wípé ah, I love my wife o, I can't live without her o. Ah ah, ẹ wá fúnra yín lóyún tán, ó wá jáde bẹ́ẹ̀ yẹn, ṣẹ́rù ń bá ẹ ni. Kẹ́ ẹ ṣe nǹkan tẹ́ ẹ máa ṣe, kẹ́ ẹ ṣe wedding, engagement, kẹ́ ẹ kóra yín pàbó fọ́dùgbà tó bá bímọ sílé wa kó tó di pé ó máa mọ̀ pé ó yẹ kó wá mú ìyàwó àtọmọ ẹ̀.
Ẹ wò sister, kò rí bẹ́ẹ̀ o.
Báwo ló ṣe wá rí o? Uncle Bọ̀dé.
Hey, Bímpé, how are you?
I'm fine, and you?
Hey, bro, how are you?
Kí lẹ wá ṣe ládùúgbò yìí?
Actually, mo wá rí client mi kan bí.
Ọ̀rẹ́ mi kan.
She's fine.
Ẹ bá mi kí.
Èmi wá fún business meeting tèmi, ó yẹ.
Èmi náà wá fún business meeting bíbá ẹ ní ọdún mo wá kó ọjà fáwọn client mi bíbá ẹ ní.
Okay, that's very good. Take care of yourself, huh?
I will.
We see you here.
All right, kí bá mi kọ́ ọ̀rẹ́ mi o.
All right. All right, dear.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ. Kí ló ṣẹlẹ̀? Túndé,
Oh, sister, ṣé mo máa yẹn rí?
Uncle Bọ̀dé, ọkọ ọ̀rẹ́ mi ni, ọkọ best friend mi nìyẹn, ó dẹ̀ nice sí wa gan.
Ọkọ rẹ̀ yìí wọ́n á jẹ́ pé ẹ̀kọ́ ti fi ojú mímú wọn nìyẹn, because àwọn tẹ̀ ń bèèrè lọ́wọ́ látara pé ìyàwó ẹ o, wọ́n tún wá nínú o, ẹ wá sílé o, ẹ ṣe gbé ẹ fún èsì ẹ̀ ló ń lọ yẹn.
Ṣé ó mọ nǹkan tó ń sọ? Báwo ló ṣe máa sọ fún mi pé kí n béèrè lọ́wọ́ ọkọ ọ̀rẹ́ mi pé ta ló fún àbúrò mi lóyún nígbà tí mo mọ ìwọ tó jáfẹ́ sọ́nà ẹ̀tẹ́jọ́ ń gbéra yín káàkiri? Irú ìbéèrè dídìrín wo nìyẹn?
Sister, àwọn mi ṣe ọmọ kékeré ṣá.
Ẹ́ bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá sọ ọmọ tó mọ̀ sọ, tó bá ti délé àtòbìnrin sóbìnrin, ẹ pé àbúrò yín, ẹ bèrè lọ́wọ́ ẹ pé ta ló fún lóyún, àjẹwọ́ fún yín. Ṣé wọn táyà tó ṣe àwọn yàrá wọn bá yín gbà àbúrò yín o, ọ̀rẹ́ òye mi mọ́ o, mo jẹ́ sùn yín gbà yẹn.
Ṣé ìyẹn ló ṣe ń bínú sí i?
Mi ò bínú láti gbà yín máa ti àwọn pàdé mọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀ wọn láti gbà yẹn. Ṣé pápá fún yín? Má tọ̀ yín jẹ, má tọ̀ lọ́yìn ló fún ọ̀pọ̀ yín lóyún. Mo lè fi ògùn ẹ̀gbá rí. Confam confam, mo sọ fún yín tó ojú báyìí mo fi rí.
Ṣé o mọ nǹkan tó ń sọ?
Sísá, má tọ̀ lọ yìí ló fún àbúrò yín lóyún.
Ẹ́
Ẹ bèrè lọ́wọ́ àbúrò yín. So èmi àti yàrá rẹ̀ ta kẹ́tẹ́kẹ́ wọ̀.
Uncle Bọ̀dé. Ah! Tinúkẹ́, ó lè mà ní ẹ o, ó lè ọ̀lẹ olójú kòkòrò àtọ̀lé ni ẹ, ó mà ní sí ju o. Níbo ló ti ṣe wẹ̀? Ó wá gbogbo ayé pátápátá, ó ò kọ́kọ́ fẹ́, ọkọ rẹ ti tẹ̀mí tó lọ lóyún fún. Ó lè ó lè ó lè ní ẹ, irọ́ ló dẹ̀ pa.
Wo ojú ọba tiẹ̀, ojú ń ti èmi, ṣètìgbọ́ kò jẹ́ ní easy fún èmi àtẹ láti gbé oyún ẹgbẹ́ tó gbé sínú yẹn gbé inú ilé yìí. Ṣọfẹ́ gbọ́, oyún inú ẹ̀ yìí ó máa ṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Mo máa ṣẹ́ kí ni?
Oyún tó wà nínú ẹ̀.
Mi ò lè ever ṣẹ́. Àǹtí mi, ẹ dá padà. Kí ló kàn mí? Èmi ni mo lóyún. Ṣé ilẹ̀ lóyún ni? Ẹ jẹ́ fi mí sílẹ̀ alára lára ọ̀rọ̀ òun. Ẹ ló kó ẹ̀sùn ó kó àìwo. Ṣé bí mi mo lóyún? Ẹ jọ, ṣé family mi ni mo lóyún fún ni?
Oyún ẹ̀sìn ló ní.
Oyún ẹ̀sìn wo?
Oyún ìtìjú lélẹ́yìí.
Inú mi dùn pẹ̀lú oyún tí mo ní ìyá àǹtí mi. Mi ò ní oyún yìí láti ṣẹ́. Ẹni tó bá dẹ̀ fẹ́ kí n ṣẹ́ oyún yìí, tí bá máa bí, mi ò rò pé máa wà láyé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àǹtí mi.
Èmi sínú.
Ẹ jọ, ṣé family yín ni ẹni tí mo lóyún fún ni? Bọ̀dé tí mo lóyún fún ẹ̀ẹ̀tàn. Ọ̀rẹ́ ọ̀rẹ́ lọ́jọ́ jẹ́, kò ń ṣe family wa. Tó ẹni tí mo lóyún fún ó pè mí ni mo ṣe lóyún fún, àǹtí mi.
Tinú.
Mi ò ní ṣe.
Ṣé o mọ̀ wípé ọ̀rẹ́ ẹ̀gbẹ́ ẹni ẹgbẹ́ ẹni ló ń ṣe ni?
Wọ́n ń ṣe ẹ̀gbọ́n tèmi o. Wọ́n ń ṣe ẹ̀gbọ́n tèmi o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká là á. Àsìkò ya gbọ́dọ̀ là ní torí àfámílì àtàn. Ṣe ẹ̀rọ̀yún yìí mo máa bí ẹni tó bá fẹ́ kí n bí lójú ẹ̀mí o, máa bí ní ẹ̀yìn ẹ̀. Ṣe ti gbọ́?
Irọ́ ló pa.
Ó dìgbà yẹn.
Ó máa ṣẹ́ oyún inú ẹ̀yẹ ni. Irọ́ ló pa, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìdójútì ńlá lélẹ́yìí, mo dáná o. Wàhálà ti dé o. Ìdójútì ńlá gbà lélẹ́yìí. Ẹnu mo fẹ́ fi sọ fáwọn èèyàn pé mi mọ̀ pa bábúrò mi ṣe lóyún fọ́kọ ọ̀rẹ́ mi. Báwo mo ṣe fẹ́ sọ? Ọ̀rẹ́ àtìgbà kékeré. Ọ̀rẹ́ tá ti di ẹbí tá ti di kan náà. Ojú máa tì mí o. Aṣọ́tọ̀ ni pé nǹkan tó tì ní lójú jolè lọ́wọ́. Tinúkẹ́ ò ní tìjú o. Hey, Tinú. Tinúkẹ́.
Green snake under the green grass. Tó bá pa wọ́n láàyè, wọ́n á gbé ẹ̀ṣọ́ lẹ̀ o. Báwo la ṣe fèké tẹ́lẹ̀
Adéríbigbé, jọ mo fẹlẹ́dà bẹ́ẹ̀ kan bọ̀ mí láṣìírí ni. Bá mi bọ̀ àṣírí yìí. Sí, ṣé o mọ̀ pé technically àbúrò mi ni Tinú?
Ẹ mọ̀.
Ẹ̀mí ìmọ̀ tẹ́lẹ̀ mo ṣe mọ̀ ń sìn náà ni. Gbogbo àti mi àti run things ẹ̀mí ìmọ̀ pa àbúrò ẹ̀ ni. Tí mo bá mọ̀ mo ò ní ṣe bẹ́ẹ̀. One of the mistakes tọkùnrin máa ń ṣe náà ni mo ti lọ ṣe yẹn. I didn't know. Mi mọ̀ pàbúrò ẹ̀ ni at all. Jọ, sórí ìwọ nìkan ló lè yọ mí nínú ọ̀fẹ́ tí mo jìnra mi sí. Kó kàn bá mi bá sọ̀rọ̀. Kó jẹ́ ká ṣẹ́ oyún yẹn. Àbí etí wo ló máa bá mi gbọ́ pé mo fẹ́ Tinú àbúrò mi? Kó tiẹ̀ lè jẹ́ second wife kan. Please.
Ẹ dójú tì mí gan. Ọkọ Bọ̀dé, ojú gbà mí tì fún mi. Àbí kò ń ṣe yín ní? Uncle Bọ̀dé. The same Uncle Bọ̀dé tèmi rò wípé ó wà responsible, ó wà calm, èèyàn gidi tó mọ nǹkan tó ń ṣe, tó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, tó wà trustworthy ni. Àṣírí ni ẹ̀yin.
Adéríbigbé, Adéríbigbé, oh, you are not wrong about me. Mo wà trustworthy, mo loyal, mo calm. One of those things tọkùnrin máa ń ṣe tẹ́yìn obìnrin ò kí ń mọ̀ ń gbà mí ló ṣe nìyẹn, ló ṣẹlẹ̀ yẹn. Bọ́jú tó rọ lọ́n, má yẹ ká káwọ́ àkàrẹ́ yẹn mọ́. Má yẹ ká tó padà síbẹ̀ yẹn mọ́. Àbí ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ń ṣe. Ó dey happen, please just help me, please.
Okay. Mo gbà pé àrùn tó ń ṣe 40 ló ń ṣe 300.
Yes.
Ohun tó ń ṣe Abọ́yadé, gbogbo wa pátápátá báyìí ló ń ṣe lápapọ̀. Àbí báwo ni mo ṣe fẹ́ sọ? Ta ni mo fẹ́ sọ fún pé àbúrò mi lóyún fún best friend mi? Àmọ́ ìyẹn tó ń gangan bá gbà, torí mo ti bá Tinúkẹ́ fa ọ̀rọ̀ yìí débi wípé ó kọ̀ láti ṣẹ́yún.
O ti sọ fún ó dẹ́kọ̀.
Mo ti sọ fún tẹ́lẹ̀ o.
Ah,
Màá tún gbìyànjú agbára mi o.
please,
Hey.
please.
Ẹ̀dá fẹ́ràn mọ́, nga ò mẹ́ni fẹ́ ni dénú. Tí n bá lo microscope, tí n bá.
Eléyìí nǹkan. Eléyìí nǹkan.
Ó wà ní store.
Ti blue yìí nǹkan. Ó dà, lọ sínú store kó lọ wo gbogbo nǹkan tá a bá ní kó kọ sílẹ̀. Bí n pé eléyìí ló láì. Sórí ẹ̀jẹ̀ mi àti ẹ, ó jọ máa ń ràn báyìí ni. Ṣorí aṣọ yìí gangan gangan ni mo order fún mi àti ẹ tá à ń wọ̀ lọ sí party next month yẹn.
O mi nẹ̀.
Bẹ́ẹ̀ ni, títí kan jewelry gbogbo ẹ̀ ni mo ti order àti shoe and bag tá a máa lò.
Owó dẹ̀ fún mi.
Of course, mo dẹ̀ ti sanwó everything. Next month gan-an máa deliver ẹ̀.
Ó dẹ̀ sanwó gbogbo nǹkan tó ló ọ́dà fún mi náà.
Ẹ nà ó. Aṣọ yẹn fine gan ọ̀rẹ́ ni. Èmi gan like ẹ first time tí máa rí. Kí ni? Kí ni?
Mo kàn wò pé ṣé ìnáwó yóò ti pọ̀ jù. Wọ́n máa san gbogbo wílé fún mi, sanwó ilé fún mi. Kí ló dé, ṣé mo fẹ́ jẹ ẹ̀rùn ni?
Bí n pé ṣé o fọ́n nìní. Kí ló dé? Tó bá pè wọ́n ló ra fún mi, màmá complain pò aṣọ fún mi ni.
Ó ti ń pọ̀ jù lọ́dọ̀ ẹ̀.
Kó pọ̀ jù, ọ̀rẹ́ ni wá. Mo ra aṣọ, mo ra jewelry, mo ra guani kíni.
Ẹ Ọlọ́run á jẹ́ kí n lè sanjọ́ o.
Mo wá lọ mú omi tútù tó sọ pé ó fẹ́ jàre.
Àtẹnirìn, àtẹnisáré, àtẹnirákòrò. Gbogbo wa la máa débi, ntà máa dé, kókó lè gbá.
Èyí ẹ máa gbà mí torí Ọlọ́run. Ṣe ló dàbí pé mi ò gbọ́rú eléyìí láyé mi? Ẹ ti sá ṣe máa ní pé kó lọ ṣẹ́yún. Kí ló tó ń sọ̀rọ̀ bí ọmọ kékeré nú? Kó lọ ṣẹ́yún àbí kí ló sọ yìí? Láíláí ò ní ṣẹ́ o. Sísọ ò ní ìfẹ́ tó bá lọ kú ńkọ́? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ta ni ṣẹ́wù náà? Èèyàn lóyún fẹ́yàn tó gbé dání. I mean, èèyàn tó wà okay, tó wà responsible, wọn wá ní kó lọ ṣẹ́yún. Kó lè ṣẹ́yún o, ò ní ṣẹ́.
Àzìn tí ẹ máa gbọ́rọ̀ tó ń sọ, máa gbọ́rọ̀ tó ń ti ìgboro ẹnu ẹ jáde. Ṣọ́rọ̀ tó ń sọ ṣó make sense rárá? Ẹ ṣé sister tó ń sọ pé kó lọ ṣẹ́yún, ṣé wọn ò mọ nǹkan tó ń sọ ni? Àbí etí wo ló ń bá yàn gbọ́ wípé èèyàn lóyún fún ọkọ rẹ̀ ẹ̀gbọ́n ẹ̀?
Tó.
Ẹ jọ̀ọ́ má bínú, fẹ́ bí ẹ̀ kankan. Arínúròde olùmọ̀rọ̀ ọkàn. Báwo ló ṣe mọ̀ pé Ọlọ́run kan wọ́n pọ̀?
Ọlọ́run kan wọ́n pọ̀.
Oh really?
Tó bá ti jẹ́ nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn, Ọlọ́run kan wọ́n pọ̀.
Okay.
Torí tí Ọlọ́run ò bá kan wọ́n pọ̀ ni wọ́n ò ní ṣe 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 tó máa fi doyún. Ìgbà tó jẹ́ pé àwọn ẹ bá mi manage lẹ máa máa tẹ̀lé kiri. Tó bá dẹ̀ tún fẹ́ mọ̀ pé bóyá Ọlọ́run kan wọ́n pọ̀ àbí Ọlọ́run ò kan wọ́n, Ọlọ́run tiẹ̀ kan wọ́n pọ̀, èmi nílé aláàfáà kan tí mo máa mú ẹ lọ. Gbogbo nǹkan tó dáa ó fàdúrà, ìyí tí ò dáa ó fàdúrà. Ọlọ́run tiẹ̀ kan wọ́n pọ̀ ni.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo mọ̀ pé tèmi lẹ̀yin méjèèjì ń ṣe. Ẹ má jẹ́ kọ́rọ̀ mi dá wàhálà alẹ́ sáré ẹ̀yin méjèèjì. Òótọ́ ọ̀rọ̀ ni nǹkan tó ń sọ. Àti ṣe mí lóore náà, nǹkan kan náà lẹ́jọ́ ń sọ. Òótọ́ ọ̀rọ̀ lẹ́jọ́ ń sọ. Nígbà tó ní kí n lọ ṣẹ́yún, ipò òun ò lè gba oyún. Bí mi dẹ̀ ṣe wà yìí, èmi ò ready àti ṣẹ́ oyún because mi ò ready àti lose ara mi.
Ẹ ń ṣe bébè, ò ní ṣẹ́yún.
Nǹkan tí mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe. Problem tó wà láàárín àwọn àtàntí mi nìyẹn, kò sí ìtúkàn mi. Nǹkan tí èmi kàn mọ̀ pé mi ò ready àti bà oyún yìí jẹ́ because tí n bá lọ ṣẹ́yún, tí n bá lọ kú ńkọ́?
Ó tiẹ̀ ní kú ọ̀rẹ́ mi, ò ní ṣẹ́, ò ní ṣẹ́.
So nǹkan tí máa ṣe ń sìn ni wípé ọ̀rọ̀ tí ṣe mí lóore sọ pé òun fẹ́ mú mi lọ síbì kan yẹn, jẹ́ kí n kọ́kọ́ lọ síbi tó fẹ́ mú mi lọ náà, so outcome ẹ̀ àdẹ́tù máa mọ nǹkan tá a fẹ́ ṣe sí i.
Jọ kí ni wọ́n gan sọ lẹ́nu? Ìrírí àti ṣẹ́yún, òun sì fẹ́ ṣe mí ẹni tó lóyún sọ pé òun ò fòyún, ó ṣáà sọ pé lá àfi tó bá jọ ṣó fẹ́ di baby mama ni àbí kí ló ń ṣe é ganan? Wo ṣẹrẹ́ yìí méjèèjì, ojú ẹ̀sìn yín òun lóṣù yìí kó rọ̀ lókù ibi tí màá jókòó dé yìí náà níta máa bá gbà ọ̀rẹ́ mi o, ó ti ṣẹlẹ̀ o. Ah, ọjọ́ ilẹ̀ tó máa nǹkan tí ọ̀rọ̀ tó kù lẹ́nu mi tẹ́ fẹ́ gbọ́, ẹ máa gbọ́ lọ́jọ́.
Kò sí nǹkan tó máa ṣe ọjọ́ némi bá máa fi pléètì gún ẹ lẹ́nu.
Irọ́ o. Oh, màá dúró dìgbà yẹn. Name indeed. Eh, name. Okay o.
Wọ́n mú nǹkan jẹrí.
Ẹni lẹ́kùn méjì, àpòfò, àpòfò, ẹni lẹ́kùn méjì.
Àjíjà a sì wá sọ̀rọ̀ báwọn, ó jìnnà sí mi ju o.
Iṣẹ́ ló fà á.
A dúpẹ́ fọlọ́run.
Ẹ̀yìn afá, ọ̀rẹ́ mi ni mo wá sọ́dọ̀ yín.
Ẹ kú jókòó, ẹ ṣé ò wá sí nǹkan?
Kó má bàa sínú mi. Ẹ mọ̀ pé nǹkan tó dáa ó fàdúrà.
Bẹ́ẹ̀ ni,
Nǹkan tí ò dẹ̀ dáa náà tó kù díẹ̀ káàtó, àdúrà náà ló.
àdúrà náà ní bẹ́ẹ̀ ni.
Ó ti tó àsìkò tó fẹ́ yàn. Mi ì dẹ̀ fẹ́ kó ṣẹ̀ṣẹ̀ gbé. Bó ṣe wá fi lọ mọ́ ní àfọkànbalẹ̀. Èmi láàfà tó jẹ́ dádì sèmi. Wípé tí n bá ti dé bíbà, ọ̀rọ̀ ẹ ti dayọ̀. So òun ni mo ṣe ní pé kí n mú wá bá yín sá. Bóyá kó ṣe àbí kó má ṣe. Àwọn máa fẹ́ máa rẹ̀ sọ fún yín náà.
Ẹ Àdíjàtù, bó ṣe ṣe wọn ló dáa. Torí ìgbésẹ̀ tí wọn bá fẹ́ gbé láyé yìí tó bá fi tọ́lọ́run ṣáájú, irú ẹni bí ò ní pòfo. Ìyá mi, ṣé àlàyé tí Àdíjàtù sọ yìí ṣé bó ṣe rí gan ni àbí àfikún wà nú ẹ̀?
Bẹ́ẹ̀ ni, gbogbo àlàyé tí ọ̀rẹ́ mi ṣe bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe sọ yẹn. Èmi ni mo fi ọ̀rọ̀ lọ wípé ó ní ọkọ àfẹ́sọ́nà mi kan tó jẹ́jẹ́ pé ó ti wù mí kémi àti ẹ̀jọ̀ máa gbé ní lọ́kọ-láya. Mi ì dẹ̀ wá fẹ́ ṣi ẹsẹ̀ gbé wípé ó lè jẹ́ pé Ọlọ́run kọ wá pọ̀ àbí Ọlọ́run ò kọ wá pọ̀, kí n má lọ ṣi ẹsẹ̀ gbé láàárọ̀ ọjọ́ mi ni mo ṣe wá fi lọ́ wá lòun ní bàbá àfáà kan báyìí tóun lè gbé mi lọ sọ́dọ̀ wọn pé gbogbo bíbẹ̀ bá ṣe rí, wọ́n máa ṣàlàyé fún mi. Mi ì dẹ̀ fẹ́ ṣi ẹsẹ̀ gbé náà ni la ṣe wá síbí lénìí, bóyá ọ̀nà ni àbí kì í ṣọ̀nà. Bẹ́ẹ̀ mo ṣe wá.
Ọ̀nà lẹ́tọ̀.
Àmọ́ ẹ wá ṣe kíni kan fún mi. Ẹ wá padà wá yẹn. Ẹ máa ṣe kan fún yín. Jẹ́ra kan, máa bá yín ṣe lẹ̀, máa wá ṣiṣẹ́ omi àdúrà fún yín. Ṣé wàá rí omi àdúrà yẹn? Tẹ́ ẹ bá gbé délé, ẹ dàníyàn sí. Tẹ́ ẹ bá dàníyàn sí tán, ẹ fi wẹ̀. Àwa fàdúrà gbáǹtì ní tó já sí pé ayọ̀ ni ó jẹ́.
Ẹ ṣé sà, ṣé ẹ máa ní
Ajíjà ẹ ṣe omú kan wá fún àbá báyìí nàbí.
Kí ló ṣẹlẹ̀?
Begging you. Dọlápọ̀ jọ̀ọ́, Dọlápọ̀, I am begging you.
Bode, leave me alone.
Dọlápọ̀ jọ̀ọ́.
Tell me, what do you want me to do? Stay?
Dọlápọ̀, it was a mistake.
Really?
Yes.
Mo fi inú tú ẹ. Mo fi gbogbo ayé mi ni mo fi tú ẹ. My body and soul.
Dọlápọ̀, please.
Ó wà lè pọ̀ sókè rajà. Àbúrò best friend mi ló wá fún lóyún.
Dọlápọ̀, Dọlápọ̀, listen. Dọlápọ̀, Dọlápọ̀, mi mọ̀ pàbúrò ọ̀rẹ́ ẹ̀ ni, mi mọ̀ pó tiẹ̀ máa di bẹ́ẹ̀ yẹn.
Má pa mí, mo fi Ọlọ́run bá bẹ̀. Ṣé bí o ṣe ń wò mí? Gbogbo ara mi ń gbóná. Inú mi ń gbóná. The only thing that can save my soul ni kí n kúrò nínú ilé.
No, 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 no.
So let me go.
No, Dọlápọ̀, Dọlápọ̀, ilé tó kọ́ fún rẹ̀ má fọwọ́ ara ẹ̀ wò jọ.
Oh, ilé tí mo kọ́ fúnra mi, ó wá fẹ́ kówó pa mí.
No, no.
You want to bring her in, àbí?
No, no.
Kájọba gbé.
No, no, Dọlápọ̀, àtijọ́ agree pé no, we had an agreement.
Kò ń ṣe èmi.
Àtijọ́ sọ pé a máa yọ oyún yẹn, a máa yọ ni.
Jẹ́ kí n máa lọ. Tó bá jẹ́ kí n lọ, máa ṣe nǹkan tó ní láì.
Dọlápọ̀, tó bá lọ kí ló máa ṣẹlẹ̀ sí mi? Dọlápọ̀, please.
Fífẹ́ fífi sílẹ̀ tó bá tún dì mí mú.
Dọlápọ̀, má ṣe bẹ́ẹ̀ fún mi. Kí ló máa jọ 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 Dọlápọ̀, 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 jọ, Dọlápọ̀, Dọlápọ̀, please, má ṣe bẹ́ẹ̀ fún mi.
Tó bá bí ẹ̀dá ni mo sọ. Tún dì mí mú. Máa ṣe èmi sílẹ̀.
Tinú, ìgbádùn màá ló wà.
Àbúkọ́ mo yọ.
Èmi ò tí ì rí lè nìyí. Bá dérò ilé bí mo ṣe ń bọ̀ yìí, mo ṣe ń dà bọ̀ yìí, ọkàn ti balẹ̀.
Yàjọ fọwọ́ bà.
Àwọn ilé ìlẹ̀kùn àṣìṣe.
Ẹ̀pẹ̀lẹ́ o.
Láyọ̀, láyọ̀.
Yeah. Ọkọ̀ Bọ̀dé. Ẹ dẹ̀ sọ pé máa rí mi, mi dẹ̀ rí yín, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú sá. Ẹ má bínú.
Ṣe rí, ẹ má bínú yẹn. Òun náà lẹ ti ń sọ láti bí ọdún kan sẹ́yìn tẹ́ ẹ ti jẹ mí lówó. Ọdún tá a tún wà yìí, ẹ tún ti jẹ oṣù 4. Kí ló dé? Ẹ má má jẹ́ kó kú ọ̀run kó bínú sí yín. Ẹ wo, ẹ yẹ kí n sọ nǹkan tẹ́ ẹ mọ̀ fún yín nípa ilé tí mo jogún yìí. Ṣé ní bàbá tó bí mi lọ́mọ? Ó struggle, ó jìyà, ó suffer gangan kó tó rí ilé ikọ́. Tẹ́ bá gbọ́ngbà kan tó máa ń sọ pé àwọn kan máa fi ẹsẹ̀ rìn lọ sí Mecca.
Yes, sir.
Bàbá tó bí mi fi ẹsẹ̀ rìn lọ sí Ghana lọ bẹ́ẹ̀ ni ó lọ ṣiṣẹ́ ajé lọ́tún lọ́sì ló fi rí ilé ikọ́.
Ọ́fíìsì rẹ̀ lọ sẹ́nà.
Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ fún mi lówó tó mo fẹ́ ṣe remembrance wọn in 3 months time. Gbọ́dọ̀ máa pọ́n wọn lé kí n máa ṣàdúrà fún wọn. Ẹ tó fẹsẹ̀ rìn lọ rí Ghana tó dẹ̀ ṣeré ilé fún ọmọ. Ó yẹ káwa náà lè rí nǹkan tó ọmọ máa dé bá. Ẹ ti gbọ́ gbogbo tí mo dẹ̀ ń wó mọ́ yín lára, oyún inú ọmọ tí ò tí wáyé, tí ò tí lẹ́sẹ̀. Ẹ wá jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bí mo ṣe wáyé, máa fún yín ní oṣù kan.
Ẹ ṣé sá. Ẹ sá. Lánàá ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó jẹ́ oṣù kan mọ́. Ẹ jẹ́ kó jẹ́ oṣù kan àtọ̀sẹ̀ 2. Torí owó yẹn mo ti ń wá jọ. But in about a month and 2 weeks yẹn, ó máa pé. Ẹ jọ̀ọ́ sá. Ṣàgbọ́n sá.
Kò sí problem.
Ẹ sá.
Èmi náà ti ní plan B fún yín. Máa fún yín ní a month and 2 weeks tẹ̀sán yẹn.
Ẹ sá, ẹ ṣé sá.
Ṣé ti ń ṣùgbọ́n tí ò bá ti wá ṣẹlẹ̀, ọmọ eléégún ni mi o. Ṣé ẹ ti rí ọdún eégún gangan tó tóbi kó sáà kékeré o? Mo ní wọn lọ́wọ́ àtòrí báyìí náà máa fi wá kó gbẹrun yín jáde.
Ẹ má ṣe bẹ́ẹ̀ sá.
Kò sí wàhálà. Mo dẹ̀ tún wá ń lọ́rẹ̀ẹ́ kan.
Ẹ sá.
Ṣé ọ̀rẹ́ mi yẹn tí ọkọ bá jẹ lówó kò kí máa ń bàjá. Ẹni kí mi náà wà bá ń jà. Ṣùgbọ́n á make sure wípé á gba nǹkan kan kúrò kó tó lọ.
Ẹ̀rù tí máa ń bọ́dà Bọ̀dé kò ṣe bí bẹ́ẹ̀ yẹn. Tó bá débẹ̀, bó jẹ́ recharge card ₦500, bó jẹ́ ₦200, àgbà lọ. So ló ti fà fún pé ẹyọ eléyìí ní owó tẹ jẹ́ mi. So no problem.
Ẹ sà, ẹ sà, àti jẹun kankan sà. Wà gba ìwọ jẹ lé náà, ìwọ jẹ, ìwọ jẹ, ìwọ jẹ kọ́ kí ọmọ lè rí nǹkan jẹ lára.
Ìwọ jẹ́ èmi. No, èmi ti jẹ́.
Gbà. Tinú, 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 owó tí mo kó síbi bedside ẹni ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí mo délẹ̀, owó tó wà ní bedside yẹn sẹ́ẹ̀ bó ló wà?
Nígbà tí mò ń tún lè ṣe, mo rí owó yẹn lóòótọ́. Àmọ́
Òun wá dà.
nígbà tí mo rí owó, mo wá kó, mo wá wò ó pé kí n fi ra díẹ̀ nínú ẹrù ọmọ.
Ok, ó rò pé kó fi rẹ̀ rọmọ bọ̀ tó tí rà. Ó ń dà.
Mi ò sọ̀rọ̀ dé, mo ti fi ra díẹ̀ lára ẹrù ọmọ sẹ́yìn because kó má lọ bọ́ sí níná fún wa.
Tinúkẹ́, ṣé ò ya wèrè? Sórí ẹ̀ ò dàrú? Nígbà tó kì í ṣọlọ́pọ̀lọ́ ikú. Tinúkẹ́, inú ilé ìlò wà nígbà tí ìyẹn ajogún ẹ̀wù tí ò mọ iye agbádá ńlá yẹn tó jogún ilé tó wá bá wa ń bì tó fẹ́ máa yẹ̀yẹ́ wa wípé ká sanwó lé. Mo dẹ̀ ń tún owó yẹn jọ títí ó fi péye tó péye olókòwò lọ fi rẹ́rù ọmọ.
Bọ́dé, káròdì máṣọ, káròṣọ má dì, káròdì mọ́ṣọ, kídì má ti gbófo ni.
Ó dà pọ̀ ti ya wèrè.
Mi ò fẹ́ ká má lọ ná ni mo ṣe lọ.
Ṣé ó ní àdàrú ni? Tó bá rẹ́rù ọmọ sì tó bá bímọ, ṣé ta lọmọ fẹ́ máa sùn ni? Ṣé wèrè ni ẹni?
Bọ́dé, ó mọ̀ pé torí ipò tí mo mọ̀ pé mi náà mi ò wá òkè o. Mo ṣe sọ̀rọ̀.
Tinúkẹ́, ó dà pé ó ní ẹ̀dá rẹ̀ mi lọ sọ fún kó wà òkè wèrè ṣí ẹni. Látijọ́ tí mo ti mọ̀ wọ ọmọbìnrin, orí burúkú ló kó aṣáyé mi. Ẹsẹ̀ ò da, wèrè sórí ẹ̀ ni. Ṣé ká máa lọ sọ abẹ́ bíríjì? Ṣé ká.
Bọ́dé tó ń ṣèwọ náà.
Ìlú bá gbọ́ gbàgbọ́ ó já wèrè. Ìlú bá gbọ́ gbàgbọ́ ó gbàgbọ́ àbí? Má yóò yóò yẹ wọ́n lọ bá wọn sìn lọ kó ẹrù yẹn padà sọ́kò rọ̀. Sọ fún ọkọ̀ rọ̀ ẹ̀rù mọ́. Wọ́n ẹsẹ̀ ẹ ojú àtẹsẹ̀ ló ti ní aláboyún ó yá. Ṣé wà lọ mọ́wọ́ mi wá? Àbó ya wèrè wẹ́ni bí. Wọ́n dídé ọ̀nà kó kíní fún wọn kó sọ pé òrà mọ́ o. Ó dà pé lè ṣì èrè. Tó bá bímọ ṣé ó fẹ́ sùn tà ní.
Àtẹnirìn, àtẹnisáré, àtẹnirákò. Gbogbo wa la máa débi, ntà máa dé, ó kàn lè gbá kòkó. Ngasure tètè ò kọjá ilé, arìnrìn gbẹ̀rẹ̀ oṣù náà. Oh. Green snake under the green grass. Tó bá pa wọ́n láàyè, wọ́n á gbé ẹ̀ṣọ́ lẹ̀ o. Báwo la ṣe fèké tẹ́lẹ̀ ọbẹ̀? Tí ó ní.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. La ilaha illallah. La ilaha illallah. Ìyá wa, ṣé ẹ rí Ọlọ́run bá tẹ́ ń wò ní kòkó méjì? Ikọ̀ náà ni, àfihàn ìmọ̀nà dẹni. Àwọn èèyàn ni wọn ò mọ̀. Ṣé ẹ rí oore ọ̀fẹ́ tí ẹ rí gbà ni pé ẹ mú ọ̀rọ̀ yín wá síbí? Ṣé ẹ rí àlá tẹ́ láyìn? Tí n bá ní parọ́ fún yín, arákùnrin yẹn kì í ṣe ń tẹ̀lé fẹ́. Pàápàá jùlọ irú ohun tí ẹ rí lójú àlá wọn, tí ẹ bá gbìyànjú tẹ bá fẹ́, tó já sí pé ẹ kú lójú àlá wọn, tí ẹ bá wá padà kú lójú ayé tòótọ́, ẹ tún jìyà jù bẹ́ẹ̀ lọ́nà sáré. Ìbá wa da ní ìsìn kẹ wá fọwọ́ yín ibi tó gbé wà jẹ́, kẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ, kẹyìn náà kẹ wá la yan ọkọ yín síbòmí, kẹ wá kó fàdúrà tí mo dẹ̀ mọ̀ pé ọkọ alálùbáríkà Ọlọ́run á yànjẹ́ fún yín.
Afa,
Ìyẹn tí ẹ bá jìnnà sọ́lọ́run.
nǹkan tẹ́ ń try láti sọ fún mi pé ọkọ mi kọ́ ní Bọ́dé.
Ìyá wa, ọkọ yín kọ́ bí Ọlọ́run ṣe fi àlá yẹn wọ̀nyí tí èmi náà dẹ̀ tún rí kì í ṣọkọ yín. Àmọ́ ó máa dá kẹ́ ẹ gbọ́ ohun tí mo sọ o, torí ọjọ́ ọ̀la yín kó lè sòrè.
Afa wa láti wá ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo ti lóyún fún un. Afa, mo ti lóyún fún un, yéé.
La ilaha illallah. Ẹ ti lóyún fún ọmọkùnrin
Mo ti lóyún fún un.
yìí. Tó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run ọba ó mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. A jẹ́ pé ẹ kọ́ pé ẹ jẹra yín lọ́mọ ni. Ṣé ẹ rí kí tẹ bá ti bímọ yìí tán, ìbàjẹ́ pé kálukú máa lọ́ lọ rẹ̀.
Wọ́n wá yọ̀ǹda ọkọ alálùbáríkà fún yín.
Ọ̀rọ̀ mi wá dàbí àfi àdá pa ikú. Ikú sá lọ, àdá náà sọnù. Mo wá lé ikú méjì tó pọ̀ fún ọ̀nà méjèèjì.
Àmọ́ ẹ gbọ́ kìlọ̀ tí mo sọ fún yín o.
Hello. Òun náà nù mo wá sí Màdúrà ni mo wá Gẹ̀ẹ́sì kan fún ìyá yìí. Síbí yóò yẹn lọ ọ̀dà mọ́ọ̀dì bá a mọ́ọ̀dì yẹn.
Túndé,
Ah, sorry, let me call you back. Let me call you back. Eh? Let me call you back. Tinú, oh, what's up?
Túndé, fine.
Ṣùwàpá.
I'm okay.
Tinú ojú ẹ̀ lélẹ̀.
Túndé, láti ẹ̀ wá ní mò ń ṣe bí obìnrin, ṣe bọ́kùnrin ni wọ́n.
Ẹ̀
Má bínú sí mi, I'm sorry for everything.
náà tún mi ìbẹ̀ jà náà. Tí mo wà mo rí tí mo kí ń sí i náà.
Ó pè mí.
Àǹtí, ẹ má pẹ̀tẹ́ fi máa padà wá patronize wa o.
Oh, babe.
Yes.
Oh, ìyàwó mi lélẹ̀, Fọlákẹ́. Oh, it's Tinú.
Tìǹ. Ẹ àǹtí, ẹ ká sọ. Tìǹ, ta ló ń jẹ́ Tìǹ?
No, ah, pé wọ́n tí mo ní tí mo sọ pé wọ́n ní ex mi tí mo ń date nígbà yẹn. Mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ yẹn. Ẹ̀ ọ́n ní.
Àǹtí, ẹ ká sùn, ẹ kọjọ́ mẹ́ta, ṣé wàá pa? Ó yá now.
Ṣé kàn lọ sí nàbí?
Yes.
So Tinú, see you later, right?
Jẹ́ kí n bẹ̀.
No, later, later.
Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Tọ́jú wọn kọ́ ẹ̀ máa padà pàdé later, àwọn padà pàdé láti padà pàdé náà. Ó ti yẹ.
Túndé,
Ọ̀rẹ́, take care.
Túndé.
Àtẹnirìn, àtẹnisáré, àtẹnirákò. Gbogbo wa la máa débi, ntà máa dé, ó kàn lè gbá kòkó. Ngasùrẹ́ tètè ò kọjá ilé, arìnrìn gbẹ̀rẹ̀ oṣù náà. Oh. Green snake under the green grass. Tó bá pa wọ́n láàyè, wọ́n á gbé ẹ̀ṣọ́ lẹ̀ o. Báwo la ṣe fèké tẹ́lẹ̀ ọbẹ̀ tí ó ní rúpaná? Ẹ̀wù fẹ́ ni lẹ́bọ̀ lẹ́rù kó má ṣàṣùn para. Kó má ṣàṣùn para. Ẹni gbà kọ̀bọ̀ àgbà kọ̀bọ̀ ọ̀rú. Kọ̀bọ̀ ọ̀rú. Ẹni lẹ́kùn méjì àkànṣáré ká. Àkànṣáré lásán ẹni lé.